Ẹ káàsán mà.
Ẹ káàsán o.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ ìyá mi, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Jẹ́ ọkọ̀ pẹ̀lú orúkọ mi ní Manians Babe láti M Nation TV. Ẹ jọ̀ọ́ máa kí lórúkọ yín mà.
Orúkọ mi ni Prophetess Abọ́sẹ̀dé.
Ẹ kú ọjọ́ mẹ́ta mà. Láti iléeṣẹ́ wa ní àwọn ìbéèrè kan, àwọn fans wa ló ní pé, ah, wọ́n mọ̀ tẹ interview ǹjọ́ yẹn, ẹ bá wa lọ wá wọn kàn. Mi wọ́n á mọ̀ bẹ́ẹ̀ tó máa ti wá wo ilé bí wọ́n fẹ́ fún yín nìkan ni omi ò mọ̀ o. Wọ́n ṣàní kí báwọn wá yín kàn, kí báyìí ṣe gbá kan. So ẹ jọ̀ọ́ máa ṣe èní yìí, ṣé ẹ máa dá wa lóògùn béèrè táwa ti béèrè lọ́wọ́ yín?
Lágbára Ọlọ́run.
Ẹ má bínú mà, ọkùnrin dúdú, ká ní pé ẹ̀ tí ì má rì, tí ẹ̀ tí ì fi ọkọ, ọkùnrin dúdú àbọ́kùnrin pupa?
Ọkùnrin dúdú ni mo like.
Ọkùnrin tó ga àbọ́kùnrin tó kúrú?
Ọkùnrin tó ga jù mí lọ.
Ọkùnrin tó ní okó tó tóbi àbí tó lóko tó kéré?
Èmi ò ń dóko kékeré, okó tó tóbi dáadáa ni kó lè kanlẹ̀.
Tí ọkùnrin bá wà tó ní owó lọ́wọ́ àmọ́ kò ní okó tó tó, kó ẹ̀ kéré, kò lè tàkẹ́ dáadáa, àti ọkùnrin tó ò lówó lọ́wọ́, tí ò lówó lọ́wọ́ àmọ́ ó lè tàtàkẹ́lẹ̀ dáadáa, èwo lẹ máa mú náà méjì?
Ọkùnrin tó lóko ni o.
Ẹ mowó.
Owó máa tàn.
No, àti ẹ má ṣì mí gbọ́.
Bẹ́ẹ̀.
Ẹ yóò mówó.
Èmi ò mú owó, okó ni mo fẹ́ràn.
Ok, ẹ wo Dangote ní ìsìn bó ṣe lówó lọ́wọ́ tó, àmọ́ kò lóko. Ẹ wo ọba Solomon, kò lówó lọ́wọ́ àmọ́ lóko. Inú ọba Solomon àti Dangote, èwo lẹ máa mú?
Ọba Solomoni mi àmì lè mú Dangote, torí tí mo bá mú Dangote, tí mo bá fojú kòkòrò fẹ́, wọ́n padà mọ́ bá ń bá a dó ni, wọ́n ò dóyàwó ẹ̀ lẹ́yìn rẹ̀ ni. Èmi ò sì lè yan àlè.
Ẹ ok, ẹ bá mú Dangote, wọ́n á ṣe kí ni?
Wọ́n máa yan àlè lẹ́yìn rẹ̀ nígbà tí ò bá lóko tó lówó. Wọ́n máa bá fẹ́ yàwó ẹ̀ náà. Wọ́n ẹlòmíì ọba dómi lẹ́yìn rẹ̀ nígbà tí ò bá lè tàtẹ̀ kanlẹ̀. Kó tàtẹ̀ kanlẹ̀ ló dá o. Èmi ò lè fọlọ́wọ́, olóko ni mo fẹ́.
Àwọn Dangote, ok, ọba Solomon táwọn sọ tó lóko yìí, àwọn ọba yìí máa dó ọba Solomon, wọ́n ti ẹ̀ ń dó àwọn bàbá yìí ń dó ọba Solomon.
Ah, ọ̀tọ̀ dídó títí wọn ọ̀tọ̀, ayé tèmi ọ̀tọ̀. Ìgbà tèmi bá nídìí ẹ̀, ó máa wá, ó máa ṣètọ́ mi fún mi, á dó mi dáadáa, ìmọ̀ ọdún hìn. Àwọn ìyá láyà ringing tone wà náà. Obìnrin tó bá dókó tí ò rí ringing tone kó appreciate tọkọ ẹ̀ ń ṣe ni o. Ẹ jẹ́ ká fi ringing tone sí. Olóko ni mo fẹ́, mi ìfolówó.
Hey, ibi tẹ́ gbé mi lọ yìí, hey, my people, wọ́n gbé mi lọ tí mi ò mọ̀. So obìnrin tó bá ń dóko tí ò fi ringing tone sí, kò yé mi.
Ah, obìnrin tó bá ń dóko tí ò fi ringing tone sí, kó lè appreciate ntọ́kọ ẹ̀. Ó bá ti gbé wá báyìí, ìwọ náà fi ara gbà mọ́, kọ́ ọ mọ́ gún mọ́. Bí bá ṣe gbé wá, kí ìwọ náà máa gbé fún ọ̀hẹ́ sóò ní ringing tone kó o fi appreciate, yóò tó padà lọ dẹ́ lómi.
Ẹ gbọ́, wọ́n ní kẹ́ ẹ ní ringing tone o, wípé tẹ́ ẹ bá ní ringing tone, ọkọ yá padà lọ́dọ̀ ẹlòmíì. Ẹ má bínú wa, má ń bọ̀ sí ẹ. Ẹ jọ̀ọ́ ma, ẹ bí a bẹ ṣe wà yìí, ẹ ṣe ìgbéyàwó, ọjọ́ wedding yín, ẹ wá rí pípa tẹ wọlé, ọkọ tẹ ẹ fẹ́ virgin ni, kò tí ì bóbìnrin sòrí. Ṣé ẹ máa continue ìgbéyàwó yẹn ni, àbẹ máa sọ pé rárá, ẹ ṣe mọ́, àbẹ máa kọ́ ọ?
Ah, tó ti jọ́kọ mi lálẹ́ ìgbéyàwó, má kọ́ ni. Mo máa kọ́ bó ṣe máa dó mi dáadáa, torí kò mọ bó ṣe ń ṣe. Èmi dẹ̀ máa kọ́ adẹ́rò. Ó lè tún máa lérò pé bóyá wọ́n ti bóyá mo ti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Àmọ́ dẹ̀ jẹ́ kó yẹ pé kò rí bẹ́ẹ̀. Ńgbà tó náà bá dé iléeṣẹ́, á mọ̀ pé iléeṣẹ́ ò bàjẹ́, iléeṣẹ́ wà ń bẹ̀ dáadáa. Máa kọ́ ọkọ mi ni bọ́n ṣe máa ń ṣe dáadáa.
Ẹ ok, ẹ wá fọkọ náà, ọkọ yẹn lówó lọ́wọ́, ó wà òkè, ẹ ṣe wedding, ó wà dé ọjọ́ ìgbéyàwó, wá ní ìyàwó mi jọ pamí sílẹ̀, má pa mí síta o, ẹ mi ò lè bóbìnrin ṣe papọ̀ o. Kí lẹ máa ṣe? Máa continue ìgbéyàwó yẹn ni? Ó lówó lọ́wọ́ o, ẹ má gbàgbé o. Ṣé máa continue ìgbéyàwó yẹn ni, àbí ẹ máa ní pé ẹ ṣe mọ́?
Ah, ìyẹn máa le díẹ̀, mi ò lè continue, torí nígbà tó bá ṣègbéyàwó tí ò sọmọ ń bẹ̀, tó ò ṣe, tó ò dóyàwó ẹ bó ti tó àti bó ti yẹ. Ah, mọ̀mọ́ ìgbéyàwó náà padà túká ni, torí ìyàwó yẹn máa padà náà ṣẹ̀ síta. Adùn ìgbéyàwó o méjì ní fi sí kó dọmọ, bó ṣe jẹ́ nìyẹn. Fún mi kémi náà fún ọ, kó dẹ̀ dodidi ọmọ, ká sì jọ ọmọ gbé láyọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n tí ò bá sí olókódé ńbẹ̀, ìgbéyàwó ò lè dùn.
So okó ló ń jẹ́ kí ìgbéyàwó dùn báyìí?
Bẹ́ẹ̀ ni o.
Owó nǹkan, owó náà máa ń jẹ́ kí ìgbéyàwó dùn.
Ààyè owó ọ̀tọ̀ mọ̀mọ́, ààyè ń tà ń sọ yìí ọ̀tọ̀. Ó yẹ kémi náà wá béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pé ṣé owó lọ́lọ́run kọ́kọ́ dá ni àbí ọkùnrin? Ta lọ́lọ́run kọ́kọ́ dá nínú owó àti ọkùnrin? Ó yà náà.
Ẹ gbọ́, nínú okó Àtowó, ah sorry, inú ọkùnrin.
Inú okó àtowó, èwo lọ́lọ́run kọ́kọ́ dá? Ẹ jẹ́ àjọ sọ́nà fún di èyí tọ́lọ́run kọ́kọ́ dá yẹn gangan ni là ń pè ní oko. Oko ńlá fọwọ́ mú nà, oko ni ó mú owó wá. Tó bá rí bó ṣe ṣiṣẹ́ dáadáa, ọkọ rẹ̀ gan kàràmọ́ sí kìpẹ́ ẹni tí mò ń gùn lójoojúmọ́ tó dẹ̀ múnú mi dùn, tẹ́mi náà múnú ẹ̀dùn, ó máa wá tó jẹ tó mu. Fọkànbalẹ̀, oko ni ó mú mọ́ gbòòwò, owó lè tán, ìfẹ́ máa wà síbẹ̀síbẹ̀.
Gbogbo ẹ̀yin tó star mi mo sorry, ẹ gbogbo ẹ̀yin obìnrin tó yẹ pé owó lẹ máa ń wá, ẹ kì í wo oko ní ìsìn báyìí, oko ni kẹ́ ẹ máa wá náà, torí oko lọ́lọ́run kọ́kọ́ dá. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni o, torí ẹni tó bá wá owó jù, ikú máa tẹ̀lé ni. Ṣùgbọ́n tó bá wá ìfẹ́ tí ṣe tá à ń sọ orúkọ rẹ̀ náà là ń pè ní oko. Ìpè lórúkọ ìpè bọ̀dá náà, torí gbà tọ́lọ́run dá kò fi bọ̀dá sí i. Gbà tó dá bọ̀dá tó dá Éfà àti Abrahamu, kò fi owó sí o. Ó mú ọkùnrin, ó mú obìnrin ló tó wá fún wa ní owó. Fún ìdí èyí, ìfẹ́ ni Ọlọ́run. Ọkùnrin náà dáadáa ń pè ní ìfẹ́. Ẹ jẹ́ ká wá ìfẹ́ rí, ká fún ọkọ wa ṣe dáadáa bó ti tọ́ àti bó ti yẹ. Mọ́ gbóúnjẹ ọkọ rẹ lọ ta o, mọ́ sì gbà kọ́kọ rẹ náà gbóúnjẹ rẹ lọ síta. Yóò dára fún wa o.
Àmọ́ àwọn ọkùnrin tí ò lówó lọ́wọ́ gangan, àwọn ló máa ń ṣe ṣìnà jù, àwọn gangan ló máa ń ṣe ṣìnà jù.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè ṣe ṣìnà, ṣùgbọ́n gbàdúrà dáadáa, torí mẹ́ẹ̀ lọ́lọ́run wí. Ìwọ ni kó o di tó bá dì mú mú, ìwọ ni kó o dì mú. So nígbà tí wọ́n gan bá appreciate tó ń ṣe, ó máa consider ni, ah, ìyàwó mi lé gan, ó gùdù ju gẹ́ yìí lọ náà. Ah, tíyàwó mi bá ra mi mú, gẹ́ yìí ò lè train mi bí ìyàwó mi ṣe hard mi. Ẹ beg mi ní dọ́dọ̀ gẹ́ yẹn mọ́. Tó tún dé lálẹ́ tí wọn náà tó ti wẹ̀, tó ti mú àwọn yàrá ìyá perfume tó wà òkè, tó wọ aṣọ tó ọ, tó wo ohun tọ́lọ́run ṣe fún ọ, ìwọ ra mú látòkè délẹ̀, kó bá a mọ́ bínú o, bá a sọ̀kẹ̀ dáadáa, kó wá fi síbi tó lẹ́tọ̀ọ́, kó wọlé. Iṣẹ́ ni o, iṣẹ́ ni o, má fokó ṣeré o.
Ẹ tí wọ́n máa gbọ́, tí ẹ máa gbọ́ o, ẹni kó ra mú, kó gbé sẹ́nu, kó sọ̀kẹ̀ dáadáa. Ṣé tọkùnrin ò bá lá pléètì èèyàn, èèyàn náà lè gbé tí ní ẹ̀sẹ̀ nu? Ṣebí 2x4 ni?
Plate yẹn máa lágbára díẹ̀ láti la. Tọrọkùnrin mi, obìnrin mi gan bẹ́ẹ̀ tí ò ní mọ́tótó. Bẹ́ẹ̀ náà lọkùnrin náà dẹ́bi ẹ̀mí tí kì í ṣe gbogbo obìnrin ló ṣe like kó mọ suck ọkùnrin. Ṣùgbọ́n tọkùnrin bá like ẹ̀, tọkọ ẹ̀ bá like ẹ̀, tó ní kó suck òun, suck ẹ̀. Tó bá sọ, tó bá gbé fẹ́ lómi ìta, tó ní kó suck ẹ̀, tí ò bá suck ẹ̀, ọkọ ẹ̀ ń bọ̀ nílé nìyẹn. Á jẹ́ kó yé pé ní tí mo béèrè lọ́wọ́ ìyàwó mi ló ń ṣe fún mi. Mọ̀mọ́ àwọn gbọ́kọ́gbọ́kọ́ mọ̀ tí wà ń tà ní tí wo ò ṣe wọ́n ṣe fún ta o. Tó bá jẹ́ pé ẹ̀kan ló wá ń ṣe fún ọ lójúmọ́ ń gbà mí, odidi ọ̀sẹ̀ kan ká wálé, ìgbà náà náà máa ní contract. Contract kọ́ o, Bísí ní lọ bá contract o. Yóò dára fún wa.
So tọkọ ò bá láwa lóbò nísìnyí, àkàrà máa mú oko wọn.
Ah, bọ́kọ rẹ bá ti béèrè fún ṣé o, kò pọ́n dandan o. Kì í ṣe gbogbo ènìyàn ló la o, kì í ṣe gbogbo ènìyàn ló mú, ṣùgbọ́n tọkọ rẹ bá ti béèrè fún ṣé.
Ẹ̀yin obìnrin, ṣe ti gbọ́ báyìí? Màá sọ nọ́mbà ilé wọn fún yín, màá sọ àdírẹ́sì ilé wọn fún yín. Wọ́n ní tọkọ yín bá ti bèrè pé kẹ́ máa mú oko ní kẹ́ máa mú, tí ò bá láti yín, wọ́n ní kò jì, kò ní kò ṣe dandan, àbí?
Bẹ́ẹ̀ ni.
Kò ṣe dandan.
Kò sí dandan.
Mi kí yín, ó dàbọ̀. Ẹ bá a sọ fún wọn nípa M Nation TV, kọ́ máa wọ M Nation TV.
Wọ́n ti bínú o. Ẹ̀yin ọkùnrin náà, ẹ mọ̀ ṣe o.
Kí ni káwọn ọkùnrin máa ṣe?
Ẹ máa la, ẹ máa la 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 plate, ẹ máa la plate ìyàwó yín dáadáa, kẹ́ ẹ bá fọ̀ ọ́ mọ́, kó neat, kó neat. Ẹ bá gbé kínní idán yẹn, ẹ gbé sókè dáadáa, ẹ jẹ́ kí àwọn yín lọ síbẹ̀, ẹ jẹ́ kó lọ sókè. Lift up, lift up, lift up. Jésù Olúwa wa, àmín.
Ṣe ti gbọ́ báyìí?
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin gbogbo ènìyàn wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run alààyè, ẹ bá wa wo M Nation TV, ẹ bá price night wa dáadáa.
M Nation.
Lórúkọ Jésù, Ọlọ́run á bùkún fún yín, iléeṣẹ́ yìí ò ní dàrú.
Àwọn tó support wa náà.
Gbogbo ẹ̀yin tẹ́ ń nawọ́ sí iléeṣẹ́ yìí, orísun bùkún yín ò ní gbẹ, ọ̀dọ̀ owó ò ní dá yín o, ẹ mọ̀ rówó mú ni lágbára Ọlọ́run. Ẹ ṣé, adúpẹ́, ẹ kú fẹ́ wá o. Àwa lẹ́ ò mọ̀ gbọ́, ẹ̀yin la ó máa rí. Thank you very much, God bless you.
Ẹ mo lè rẹ́rìn nísìnyí. Ah, ẹgbẹ́ tètè pé ká máa mú okó nìkan, káwọn má láti wa. Mo ní máa sọ àdírẹ́sì ilé wọn fún gbogbo wa, gbogbo àwọn obìnrin, a máa lọ bá wọn lé wọn. Mélòó ni? Àmọ́ nísìnyí wọ́n ti ní ká máa láti wa náà lálálà ńláńlá. Ẹ má bínú, èmi ọmọ yín náà ní Manias láti lè ṣe M Nation TV. Ẹ má gbé kúrò ńbẹ̀, ẹ tẹ̀ ẹ́ sí ẹ ìfẹ́ bá wa lò. Ọlọ́run á nífẹ̀ẹ́ tẹ̀yìn náà. Thanks so much. Ẹ ṣé gan, ẹ ṣé mà. Ẹ ṣé wa.